Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, Ṣọwọ́nyá ti dé, Jagunlabi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Àṣà ọ̀pẹ lóko bẹ́ẹ̀ rí ọ̀nà lójì kọ́lọ́mọ sọ̀nà.
Ibẹ̀ máa rí bẹ́ẹ̀ gbà kọ̀ọ̀kan kọ́ lọ́wọ́ bá ṣàánú ni. Ṣé ẹ̀ tí dìde kó ń bẹ̀ ṣá? Wọ́n láwọn ṣì wà ń bẹ́ kọ́ lọ́wọ́ ṣe. Ṣáyìn mọ̀ yìí, ọyún mọ̀ mi, kí lọ́yún mọ̀ ètò Dókítà Lámìdé Ṣọwọ́nyá.
Abalábídé Olódùmarè ní pápápá, nítorí ẹni tí ń bẹ nílé agodo lónìí yóò lágbára pọ̀, nǹkan fún nǹkan ẹnu. Kí la fẹ́ fi yan lọ́wọ́ bá mi lónìí? Sẹ́mọ̀ pé ajá bí bàtà bí dòṣe ejò ẹyẹ fífìlà gígìl ẹ bá ti dórí ẹ kí ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ kí ni o, ẹ dúró bẹ́ẹ̀. Ẹ la fẹ́ fi yan Ọlọ́run lónìí. Ẹ ẹlẹ́rìí ìpín tí torí ẹni tí ò sunwọ̀n ṣe òun ló torí tèmi Dókítà Ọlámídé ṣe. Ẹ ẹ̀múlẹ̀ lọ́wọ́n ọba mi tí kì í múrin tì lágbẹ̀dẹ. Ẹ ẹ̀rín ni tí í ṣe kí ni ò tí í pani lẹ́rìn ayọ̀. Ẹ ẹ̀kẹrin nínú iná ìléru tí ń jó, òun ló pẹ̀lú èmi àti Pọ́ọ̀lù nígbà náà lọ́run yẹ mọ̀ pé mi ẹ mọ̀ pé Pọ́ọ̀lù òun sílà, èmi nìkejì ńgbà náà lọ́wọ́. Ẹ ẹ̀gbà ọrùn tí ibùyì kúnyàn lọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè. Ẹ ẹja ńlá tó jọba nínú ibú. Ẹ ẹ̀bìtì peku pẹyẹ pa gbogbo nǹkan tó wù kó lè rò pé wò ní bọ́nú ẹ̀bìtì. Ẹ evangelist àgbà tí polówó eré fún ni. Ẹ ẹgbàá tí ò lóǹkà lọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè. Ẹ ẹlẹ́yinjú àánú ọba tí ṣe ni lóore. Ẹ ẹ̀pánudọ́dùmarè tí poró ibi tí poró ìbànújẹ́ ń o. Ẹ ẹ̀rín ló kọ rẹ̀ ń jẹ́ ọba tí pa ní lẹ́rìn ayọ̀. Ẹ ẹ̀kú ilé tí ṣe kí ni o, tí ṣáájú ẹni dénú ilé. Ẹ káàbọ̀ ní tí ṣe kí ni, tí tọ́jú ẹni tí ń bẹ lórí ìjókòó. Ẹ ẹni ìṣó níbẹ̀ tí ṣáájú ẹni débẹ̀. Ẹ ẹlẹ́gbára lolúwọ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ ǹlẹ́ o, ẹ sì kú kalẹ̀. Ẹ wo ẹjẹ́ àdókè lọ́hùn ní pápápá ká dé ojú ọ̀yà. Bàbá tí wàá padà dé, a máa ṣe kí ni, a máa bá omidan tó gbafẹ́, omidan tó mọ bó ṣe ń lọ nígboro. Ẹ tó máa sọ pé sóyún ẹ, mo pọ̀, mo lálá, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gbá ski yaski ní ski yaski, mo ń lọ, mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹjẹ́ àdójú ọjà lọ́hùn-ún.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn. Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, Ṣọwọ́ ń yá ti dé, Jagunlabi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn. Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, Ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́.
Ojú ọjà gangan gan wà ojú ọjà wà.
Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, Ṣọwọ́ ń yá ti dé, Jagunlabi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Ojú ọjà, Normal ojú ọjà gangan wà tó jẹ́ kí lorúkọ ẹ̀?
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀ Ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà ìdá ti dé.
Tẹ́ ẹ bá ti rí, ẹ wo ọ̀dọ̀ Bídèmí. Ẹ wo inú fáìlì Bídèmí tẹ́ ẹ bá ti rí.
Ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́.
Ẹja, ẹja, ẹja.
Ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Òun nìyẹn, Òun nìyẹn.
Dókítà Ọlámídé. Ẹ káàbọ̀ sí abala lójú ọjà ní ẹnu ètò Ṣówónyá.
Òun nìyẹn náà.
Orúkọ mi ní Fayọ̀kẹ́mi Akíndéòṣe. Lẹ́ẹ̀ni a ó máa wọ ọjà, a ó máa sọ̀rọ̀ nípa ata, bí a ṣe ń ta ata, bí a wọ́n sí o àbí kò wọ́n sí o, èwo ló wọ́n jù o. Ẹ bá mi ká lọ. Ẹ káàsán mà.
Kásán máa o.
Kí lorúkọ yín mà?
Ìyáàfin Comfort.
Kí ni orúkọ tán mọ̀ yín sí ní?
Ajá ti rí kan lò.
Ìyá Sunday sí you Alasa.
Okay. Bí ìgbà bí ọdún mélòó lẹ ti bẹ̀rẹ̀?
Ṣe ń lọ bí 17 years.
Okay. Oríṣiríṣi ata wo ló wà?
Oríṣi mẹ́rin ló wà: rodo, ṣọ̀mbọ̀, tàtàṣé, tomatoes.
Èwo ló wọ́n jù nú ẹ̀?
Tàtàṣé ló wọ́n jù. Tàtàṣé ni òun ló wọ́n jù.
Ṣé bí ẹ ṣe máa ń rà tẹ́lẹ̀ ní bí last year?
Rárá, nǹkan èlò ti wálẹ̀ báyìí. Tẹ́lẹ̀ ó wọ́n torí owó epo wọ́n gbà yẹn, so ata wọ́n, wọ́n ta báàgì ní 50,000, but báyìí à ń rà ní 15, ti wálẹ̀ báyìí.
Èló lẹ lé ilé báyìí? Èló ni?
Naira.
Ẹ ṣé mà. Káàsán mà.
Ẹ káàsán mà.
Kí lorúkọ yín mà?
Mrs Bukola Ọládìran.
Tí ń ta àwọn ata báyìí?
Ah.
Bí ọdún mélòó?
A ti tó 10 years.
Oríṣiríṣi ata wo ló wà?
Ata tútù wà, ata ṣọ̀mbọ̀ wà, tàtàsé dẹ̀ wà, tòmátòsì dẹ̀ wà.
Ọwọ́ Jùmọ̀kẹ́. Obìnrin pẹ̀lú wàhálà ẹni yù akọ náà ni.
Akọni ó pọ̀ tí wọ́n á pọ̀ jù.
Ó burú jáì.
Ṣé ata wọn sí àbí ó wálẹ̀?
Sísìn ní gbogbo ẹ̀. Bíi time báyìí, ata máa ń cheap, but tá a bá máa tó bí oṣù 4 sóṣù 5, ata yẹn á ti gbéra sókè, á ti lọ. Ká ní ọyẹ́ wà báyìí, ó yẹ ká ta kó sì cheap, but tí ooru bá ti ń mú, ata máa wọ́n sí.
Okay. So èló lẹ lé àwọn wọ̀nyí báyìí?
Irú eléyìí báyìí, ₦500 ni.
A dẹ̀ ní kékeré 200, àló ní ₦100. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí la ṣe máa ń tà.
Ṣé ata pọ̀ sí ni àbí ó wálẹ̀?
Ata pọ̀ sí ní time tá a wà.
Ok, ẹ ṣé mà. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan?
Mrs. Bukola Ọládìran.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Kí lorúkọ yín mà?
Mrs. Ọláyíwọlá, Mrs. Ọláyíwọlá Ọládùnní.
Ṣé orúkọ tán mọ̀ yín sí níbí nìyẹn?
Tó mọ̀ mí sí báyìí nìyẹn.
Yes ma. Ẹ láti gbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ata títà?
Ah, mo ti bẹ̀rẹ̀ ata báyìí, ó ti máa pẹ́ díẹ̀ sọdún sẹ́yìn díẹ̀.
Oríṣiríṣi ata wo ló wà?
Tòmátòsì wà, ṣọ̀ǹbọ̀, rodo, àtàsé, ata tó wà nìyẹn.
Èwo ló wọ́n jù nínú ata wọ̀nyẹn?
Èyí tó wọ́n jù ń bẹ̀, kò sí èyí tó wọ́n jù, gbogbo ẹ̀ náà the same price ni.
So
Now, for now, it's the same price.
Okay. Èló ni eléyìí báyìí?
Rọ́bà eléyìí báyìí, ₦500.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń tà tẹ́lẹ̀ nìyẹn báyìí?
Báyìí máa ń tà ní normal price ẹ̀ náà nìyẹn. Rọ́bà
Okay, àwọn yẹn kọ́, èló ni?
Tá a lé sílẹ̀ yẹn, ₦100, ₦50, ẹ ṣe ń tà nìyẹn.
So ata ò tí wọ́n sí i, ṣé ó ṣe wọ́n sí i àbí
Kò tí ì wọ́n báyìí, ó wálẹ̀ báyìí.
Ó wálẹ̀. Ẹ ṣé mà. Kí lorúkọ yín mà?
Miss Ọláyíwọlá Ọládùnní.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Kí lorúkọ yín?
Ọ̀sẹ̀yẹmí Adétúnjì.
Ẹ oríṣiríṣi ata wo ló wà?
Tòmátòsì wà, rodó wà, ṣọ̀ǹbọ̀ wà, tàtàsé wà.
Èwo ló wọ́n jù nínú gbogbo ẹ̀?
Ah, tàtàsé wọ́n jù yìí o.
Kí ni ẹ lè rò bíá ìjọba lè ṣe kí owó àwọn ata yẹn lè wálẹ̀?
Ah, tá bá kọ́kọ́ bá wa já owó epo lọ́lẹ̀. Owó epo gan-an ni kókó.
So owó epo ló jẹ́ kó wọ́n?
Òun ló jẹ́ wọ́n o. Ah, oye tá à ń gbé mọ́tò ti pọ̀ jù, tìmọ́tò wọ́n ló kó.
Ok ma, ẹ ṣé ma. Kò ní jù báyìí lọ lábala lójú ọjà. Orúkọ mi ni Fáyọ̀kẹ́mi Akíndé Òṣètò. A lọ pàdé Dókítà Ọlámídé ní ilé agbára ẹ̀. Ẹ ṣeun.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ kàdà láti ojú ọjà lọ. Mo sọ fún yín pé mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọdún, mo ní kìmí, mo gba skiyaski mi skiyaski, mo ṣe kí ni orí mi wà ń bẹ̀, ó pọ́n lẹ́bi iyẹ̀pẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Ta ló ń bẹ nílé agbára fún tòní? Abala wọlé àwọn yìí, ẹ̀yin náà sì mọ̀, abala gbé yẹ̀wò ni kí wọ́n tó di pé àádébí tẹ́yìn náà ti máa pè wọlé, tẹ́tí máa ṣe kí ni, tẹ́tí máa mú nọ́mbà tẹ́ ẹ tún ṣe kí ni, ẹ tún rí àlejò mi fún tòní. Ẹ̀yin náà ojú tẹ́ ẹ ti mọ̀ ní, ṣùgbọ́n ẹ mọ̀ ní oníròyìn, ẹ mọ̀ ní. Tani àlejò mi? Adépéjú Adégbìtẹ́ tí wọ́n jẹ́ omidan ìyáàfin alágbára nínú kárìnrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2017, that is Miss Tourism Ọ̀ṣun 2017. Ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ kúrọ̀lẹ́ o, àbí ẹ káàsán, olóòtú.
Ẹ bá mi kí àwọn ará lé.
Ẹ̀yin ará ilé, ẹ tún kàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lẹ́ẹ̀kan sí i. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi náà ni Adégbìtẹ́ Adépéjú.
Ó pọ̀.
Ó pọ̀. Ọ̀pọ̀ ènìyàn máa ń pè mí ní Omidan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni o, ibi tí mo ti wá. Omidan ni wọ́n mọ̀ mí sí, Omidan Ọ̀ṣun. Ibi báyìí, à aṣẹ̀ǹwó orúkọ ń bí.
Ọ̀dà, ẹ jẹ́ ká má bàa lọ wo ná, torí àwọn èèyàn máa wò pé, ah, ṣebí ẹjọ́ ṣètò láàárọ̀ ni wọ́n ló ti àbí ṣé ó tún yàtọ̀ ni? Mo fẹ́ kí wọ́n mọ ìyàtọ̀ tí ń bẹ nínú ètò Ṣọ́wọ́nyá Àti pé ẹ kàn ń kàròyìn lásán. Ọmọ ìlú bo ni yín, àti pé bó lẹ ṣe dàgbà ní ṣókí?
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Omidan Adégbìtẹ́ Adépéjú. Ọmọ bíbí ìlú Èjìgbò ni mí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni. Mo dàgbà sí ìlú Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ ni mo ti lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama. Ibẹ̀ mo ti ka yunifásitì.
Ibẹ̀ lẹ ti lọ́kọ.
Mo tún padà lọ fún Mi ò tí ì lọ́kọ o, ẹ dákun o.
Ibẹ̀ lẹ ti bímọ. Èmi wọ̀ pé àgbàdo Ilé Ifẹ̀ mo ti ka
Ibẹ̀ ni mo dàgbà sí. Ara wa nù. Ìyẹn sì ń bọ̀ lọ́nà.
Ìyẹn ń bọ̀ lọ́nà.
Ẹ jẹ́ ká máa yọ lẹ́yìn ọkọ̀ọ̀kan.
Ilé Ifẹ̀ náà ló sì tún ti wá.
Àìrọ̀ o, ó láìpẹ́ kò jẹ́ pé Ilé-Ifẹ̀ ni. Torí mo fẹ́ràn ìlú yẹn lọ́pọ̀.
Torí àbọ̀ ní lẹ fẹ́.
Bẹ́ẹ̀ ni. Rárá o.
Rárá o.
No.
Ọ̀dà ní pápápá, ohun tó mú mi tí mo fi gbé yín wá, ọ̀pọ̀lọpọ̀ ní a máa wò wípé bá a bá fẹ́ ṣe gbá, bá a bá fẹ́ ṣàwo, irú ìrìn àjò tí à ń pè ní Miss Tourism tí wọ́n sọ ọ́ ni èmi ò tí ì gbàgbọ́. Mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni ẹ gba Miss Tourism, bó lẹ ṣe gbà á, kí ló bá yín débẹ̀? Ṣé ẹwà yín ni, ìwé ni, àbí ọgbọ́n orí láàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lódìdí ìpínlẹ̀? Bó ló ti jẹ́ gan-an?
Ẹ ṣeun. Àti mi lè sọ pé àti kékeré pátápátá bẹ́ẹ̀ yẹn, ìgbà tí mo wà nílé ẹ̀kọ́ girama, mo dé láti school lọ́jọ́ yẹn náà ni ní ìrọ̀lẹ́, mo wá rí tí wọ́n ń fi program yẹn hàn lórí Silver Television gbà yẹn, Miss Nigeria. So mo rí àwọn ọmọbìnrin yẹn tó ṣe ń ṣe, ìsọ̀rọ̀ sí wọn, ìṣesí wọn, eré wọn, ó dá mi lọ́rùn, ó wù mí púpọ̀. Mo wá rí pé ah, kíní yìí mo lè ṣe, ó wù mí. Ìgbà tí mo tún wá kà nípa wọn, mo tún lọ sí online, mo lọ kà nípa díẹ̀ nínú wọn, mo wá rí pé nǹkan tó really dá ni fọ́mọbìnrin tó bá nífẹ̀ẹ́ sí i láti ṣe. Àtìgbà yẹn ni mo ti wá ní lọ́kàn. Ìgbà tí mo wá tún wá dé ilé ẹ̀kọ́ gíga OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, tí mo wá tún wá rí wọn, wọ́n pe ọ̀kan nínú àwọn Miss Ọ̀ṣun ìgbà yẹn, bóyá 2013, 2014, sí ilé ìwé wa ńgbà yẹn fún bíi guest of honour or something like that. So ìgbà tó wá mo rí bó ṣe ṣe, ah, mo ní kíní mo gbọ́dọ̀ jẹ́.
Ẹ tí ì débẹ̀ gẹ́gẹ́.
Mi ò tí, ah, mo ní mo gbọ́dọ̀ jẹ́, bó tiẹ̀ ṣe kán, èmi náà gbọ́dọ̀ jẹ́ kínní yìí sẹ́. Ìgbà tí mo tún wá rí àwọn tó máa ń bá rìn, àwọn tó máa ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n mọ̀, mo rí pé ah, kínní yìí lóòótọ́ nǹkan tó dáa ni. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo kọ́ forúkọ sílẹ̀ pẹ̀lú àwọn arìnrìn oge, àwọn models ní school nígbà yẹn. Mo dẹ̀ ṣe yẹn fún bíi oṣù bíi 6 kí n tó gbọ́ nípa omidan Mọ́remí Àjàṣorò. Ọ̀ọ́ni ló máa ń ṣe lọ́dọọdún. Mo ṣe yẹn, àwa mú wa lára àwọn tí wọ́n kọ́kọ́ díje fún contest yẹn.
Ìpele àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ní 2016, but mi ò jáwé olúborí nígbà yẹn. Ẹ mọ̀, àkọ́kọ́ já ewé mi nìyẹn. So mo á ní àrárá o, kíní yìí sẹ́, mo gbọ́dọ̀ jẹ́, mi ò ní dá a mọ́ síbi ibẹ̀ yẹn. Ìgbà tí mo wá gbọ́ nípa Miss Tourism Ọ̀ṣun, mo kà nípa ìpínlẹ̀ Ọ̀ṣun, then àwọn questions tó lè béèrè nípa Nàìjíríà, àwọn general questions, mo dẹ̀ yege nígbà tí mo lọ fún ìdíje yẹn. Ìgbà tí mo débẹ̀, ẹ̀rù kọ́kọ́ bá mi pé ha, àwọn ọmọ ló rẹwà tó báyìí, báwo mo lè fẹ́ ṣe báyìí tí mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí yìí.
Ẹ̀ ń bọ́ ní ṣé ìmọ̀ ara yín pé ẹ rẹwà?
No, ah, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ mọ̀, tí èèyàn bá débi ẹ̀rù, ẹ̀rù máa bá.
Máa bá.
Bẹ́ẹ̀ nígbà tí mo rí àwọn ọmọ yẹn tó ṣe ń ṣe, àwọn ọmọ tó wá látẹ̀kọ́, èmi tó yẹ pé fẹ́ ni mo dàgbà sí, ojú mi ò rí
Kí ni ìtumọ̀?
Ẹ mọ̀, ìyàtọ̀ díẹ̀ máa wà bẹ́ẹ̀.
Òótọ́.
So ìgbà tí mo rí wọn, àyà mi já díẹ̀. Ìgbà tí wọ́n á lò bí ọjọ́ bíi mélòó kan ní camp gbà yẹn, mo wá rí pé àwọn ọmọ yìí, wọ́n lè jàre, irọ́ ni gbogbo ẹ̀, pákéjì ni.
Packaging ni.
So mo á ní lọ́kàn pé màá ṣe kí
Ọ̀dà, ẹ jẹ́ n wò ó báyìí. Àwọn kan máa ń gbàgbọ́ wípé ẹni tí ó bá jẹrú ipò tẹ́ ẹ jẹun lọ́dún 2017 tẹ́ ẹ ti jẹun ẹ, lóòótọ́ ná, èèyàn gbọ́dọ̀ lẹ́wà, èèyàn sì gbọ́dọ̀ mọ̀wé.
Bẹ́ẹ̀, orí ẹ̀ gbọ́dọ̀ pé.
Àmọ́ àwọn kan máa ń gbàgbọ́ pé ó gbọ́dọ̀ ti fẹ̀yìn lẹ̀ fáwọn kan, yóò tó bí ẹni mélòó tẹ́yìn fẹ̀yìn lẹ̀ fún kẹ́ ẹ tó lè jẹ́?
Ìyẹn ìgbà tí mo lọ, mi ní lérò pé mo fẹ́ jáwé olúborí nígbà yẹn. Mo kàn lọ pé tí mi ò bá tẹ̀ jáwé olúborí bẹ́ẹ̀ yẹn náà, ó burú jù, ẹni tó bá jáwé olúborí á jọ̀rẹ́ tèmi, màá mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Ọ̀rẹ́.
Nǹkan tí mo ìgbà tí mi ò jáwé olúborí lálàkọ́kọ́, mo ti rò pé tí n bá tiẹ̀ jáwé olúborí lọ́tẹ̀ yìí, ẹni tó bá jẹ́ ní ìpínlẹ̀ mi, màá mú ẹni yẹn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a máa jọ máa ṣiṣẹ́ papọ̀ tó bá débẹ̀. So mi ò ṣe kankan, mi ò mọ̀yàn. Ìgbà tí mo lọ, mo lọ fún ara mi. Kódà mi ò sọ fún wọn lé pé mò ń lọ.
Ẹ dá lọ ni?
Mo dá lọ ni.
Kì í ṣe pé ẹ fẹ̀yìn lẹ̀.
Mi ò sọ fún ẹnìkankan, mi ò fẹ̀yìn lẹ̀ fún anybody. Ìgbà tí mo jẹ́, Ọlọ́run dẹ̀ gbà fún mi.
Àwa méjì la jẹ́ nígbà yẹn, Queen Ọ̀ṣun àti èmi, Miss Tourism Ọ̀ṣun 2017.
Tọ, ẹ wá jẹ́ kí n ní pápápá torí mo fẹ́ káwọn èèyàn máa pè wọlé. Ìbéèrè bíi mẹ́ta ni wọ́n béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ bá ń dáhùn pápápá. Àkọ́kọ́, bẹ́ẹ̀ ṣe jẹ́ Miss Tourism, ǹjẹ́ ó láwọn èèyàn kan tẹ́ ẹ mọ̀ nígbà tẹ́ ẹ jẹ́ yàtọ̀ sígbà tẹ́ ẹ tí ì jẹ́?
Ah, ìgbà tí mo jẹ́ Miss Tourism Ọ̀ṣun 2017, ìyàtọ̀ dé bá ayé mi. Ó dé bá, in fact, inú àwọn òbí mi dùn ìgbà tí wọ́n gbọ́ pé mo jáwé olúborí ńgbà yẹn, torí ìyípadà dé. Àwọn tí mi ò tí mo máa ń lórí móhùnmáwòrán, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀. Àwọn tí mo máa ń kà nípa wọn, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀. Wọ́n mọ̀ mí nípínlẹ̀ mi. Kì í ṣe pé owó nìkan ló gbé mi lọ pé à mo fẹ́ lówó, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra irọ́ o. Ọjọ́ iwájú ni mo rò pé tí n bá jẹ́, àǹfààní ni fún mi, torí ó máa fi kún orúkọ mi lọ́jọ́ iwájú, nǹkan táwọn olóyìnbó ń pè ní profile.
Profile. Ẹ ṣeun.
Yes.
Ẹ ní pápápá bí ṣe ń tawọ́ tasẹ̀ nù mí, ẹ ńgbà tí ẹ wá jẹ́, gbogbo owó tí wọ́n kó fún yín gbà, ẹ wàá fi kankan lẹ̀ fún mi.
Ah, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, tí èèyàn bá bá owó lọ, ẹ mọ̀ kíní yẹn ló máa lọ́kàn pé ah, mo gbọ́dọ̀ lówó tipátipá. So nǹkan kí nǹkan tó bá wá síwájú ẹ ló máa ṣe láì rò lẹ́ẹ̀mejì. So lóòótọ́, mo rí oore ọ̀fẹ́ láti rí support gbà ní ìpínlẹ̀ mi lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan, but kì í ṣe pé nítorí owó yẹn ni mo ṣe lọ.
Ọ̀dà, ẹ àlùbáàmù àwọn èèyàn ní àgbọn ọbẹ̀ yìí o. Àlùbáàmù àbí èèyàn tí wọ́n pè lédè ìbò, ẹ gbà àwọn èèyàn mọ̀ràn. Ẹ dákun, iṣẹ́ wo gan-an nígbà tẹ́ jẹ́ Miss Tourism, iṣẹ́ wo gan-an ni wọ́n gbé fún yín tẹ̀ ń ṣe, àbí ẹ kàn wà lé, ẹ kàn ọjọ́ yẹn náà ló kù?
Ah, ara ọjọ́ yẹn kọ́ ló pin o. Fáwọn kan, ọjọ́ yẹn ló máa ń pin. Ó depend lórí àwọn tó bá organize àwọn pageant yẹn, torí àwọn kọ̀ọ̀kan nínú wọn, owó ló wà lọ́kàn wọn pé káwọn ṣáà ṣe, káwọn fi rówó. Bẹ́ẹ̀ tó organize ti tèmi, Ifẹ̀ náà lẹ́ni yẹn ti wá, ìlú Ilé Ifẹ̀. Ó jẹ́ ó máa ń fún wa ní àǹfààní, àwọn méjì tá jáwé olúborí ńgbà yẹn, ó máa ń fún wa ní àǹfààní láti jáde síta. Bóyá tí program kan bá wà nípínlẹ̀ mi, ó máa pè wá wá pé ká wá gẹ́gẹ́ bí guest, bí àlejò. So ìyẹn lásán pé èèyàn jókòó pẹ̀lú Ọ̀ọ̀ni, pẹ̀lú gómìnà.
pẹ̀lú Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni mọ̀ yín báyìí.
Dáadáa, mo lè fi mi fi láwòrán yẹn kí n tó bẹ̀rẹ̀ ètò.
Ẹ bá sì ti fún wa lọ́wọ́ àwòrán.
Ẹ má ọjọ́ mi.
Ẹ má bínú o, ẹ rà mí mìíràn mọ́ ni.
Àkóso wàhálà.
Ní pápápá, ẹ bá mi gba àwọn tó jẹ́ omidan bíi tiyín nímọ̀ràn wípé kò dìgbà téèyàn bá fẹ̀yìn lẹ̀, àti pé àwọn tí wọ́n bá fẹ́ yan iṣẹ́ arìnrìn oge láàyò, àwọn èèyàn gbàgbọ́ pé iṣẹ́ àwọn onínàbì ni.
Ara o, ara o.
Ṣùgbọ́n àwọn tí ẹ wá bá mi gbà wọ́n nímọ̀ràn bí wọ́n ṣe lè rìn, àti àwọn òbí tí wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ṣe irú iṣẹ́ òun, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn. Ṣùgbọ́n kẹ́ ẹ tó ṣèmọ̀ràn òun, ẹ ńgbà tẹ́ ti wá jẹ Miss Tourism, tọkùnrin kan wá tẹ̀ wá sọ pé tó òun fẹ́ fi ń ṣe full housewife, bóò ni ó ti rí lọ́kàn yín o?
Kò jọ.
Kí ló dé?
Kò lè ṣe ṣe, mi ò lè ṣe kí n má ṣiṣẹ́. Bójú ọ̀sẹ̀ kan ni mi ò fi ṣiṣẹ́, ó máa affect mi. Mi ò kọ́ lè máa wò kí n máa wo kọ́kọ́ mi tiẹ̀ ní gbogbo owó yẹn. Mo sì gbọ́dọ̀ ṣiṣẹ́ ní ọwọ́ ara ti tèmi kí n ba lè máa support ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò dìgbà táwọn yín bá tó dé kí n tó ra aṣọ fọ́mọ náà, kí n tó dáná, kálejò tiẹ̀ dé, kí n má lè ṣe nǹkan kan.
Ká sọ pé ọkọ yín ní gbogbo owó, ó ń fún yín salary, wà ní ẹ jókòó.
Tó bá fún mi salary yẹn, at least bóyá shop máa fi síwájú ilé, bóyá supermarket kan máa gbé kalẹ̀. Mi ò kọ́ lè máa jókòó kí n máa wòran àánú, kì í ṣọ̀rọ̀ tẹ́ lọ́rùn. Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣù bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni. Ọ̀dẹ̀ bá ń gba àwọn èèyàn nímọ̀ràn pàápàá.
Àwọn tó bá nífẹ̀ẹ́ sí rírìnrìn oge tàbí pageant, beauty pageant, nǹkan tí mo máa sọ fún wọn ni wípé kì í ṣe ẹwà nìkan ni wọ́n máa ń wò. Ọpọlọ gbọ́dọ̀ jí pépé dáadáa. Èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tó ń lọ láyìíká lórílẹ̀‐èdè ẹ̀, then nǹkan tó ń gangan ṣe fúnra rẹ̀, nǹkan tó yàn láàyò, ó gbọ́dọ̀ lè jẹ́ ọ̀gá nínú iṣẹ́ títí ẹ̀ gangan. Kì kò dìgbà tí èèyàn bá tó ṣèṣekúṣe tàbí tó kó tó lọ báyàn kan ní kọ̀rọ̀ kó tó lè débi tọ́lọ́run fẹ́ kó dé. Bó o ṣe náà, téèyàn bá ní jáwé olúborí, kò ní jáwé olúborí, torí àwọn tó máa ṣe fún náà, àwọn kọ́ ló máa wà lórí tébù lọ́jọ́ yẹn tó máa judge pé ẹni tá máa yàn lélẹ̀. Ó lè jẹ́ pé ẹni tó yẹ pé kò tiẹ̀ ṣe nǹkan kan, ẹni tí ò sanwó fún nǹkan kan náà máa yàn. Bẹ́ẹ̀ ni, torí pé iṣẹ́ ọpọlọ ní iṣẹ́
Ẹ bá mi gba àwọn òbí náà nímọ̀ràn ní ìṣẹ́jú àáyá.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, tí mo máa ń kunjú, tí màá kàn máa ṣe make up, àwọn òbí mi ò gbà á láàyè. Ìgbà míì wọ́n máa gbé, wọ́n máa dànù.
Ọmọ sáńlé ni.
No, mi ò sálẹ̀, but wọ́n ò fi bẹ́ẹ̀, wọ́n rò pé ìwé nìkan ni kí n gbájú mọ́. Wọn ò dẹ̀ mọ̀ pé láyé òde òní, ìwé nìkan ò ṣe é. Nǹkan tí beauty pageant ṣe fún mi sìn, Ó jẹ́ nǹkan tó pọ̀ gan.
Ṣé kìí ṣe òun gan ló jẹ́ kí ẹ tún di ọ̀ka tí a tún wò lórí Ìtẹ̀lé Kalamíṣàn?
Àbí? Ẹ mọ̀, one connect list to another, so ah.
Èbó Èbó ni ẹ ṣeun.
So mo gba àwọn òbí nímọ̀ràn kan gbárùkù táwọn aṣọ yìí ni mo fi ṣe ìdíje àkọ́kọ́. Àwọn òbí mi ló dẹ̀ rà fún mi ìgbà tán rí pé ọmọ yìí, nǹkan tó fẹ́ ṣe yìí ó dà.
Aṣọ yìí.
Aṣọ yìí gangan ni mo fi kọ́kọ́ ṣe.
Ẹ wọ̀ lọlé, èmi náà wọ àwọn lọ fi ṣèdíje.
Àwọn náà rà. Ó dáa káwọn òbí kan gbárùkù tí ọmọ, nǹkan kí nǹkan tí ọmọ bá fẹ́ ṣe, bó jẹ́ orin ló fẹ́ kọ ni o, bó jẹ́ ìrìn àjò yìí náà ni ó fẹ́ yàn láàyò, kán gbà wọ́n láàyè láti ṣe.
Tó ẹ dákun, ẹ jẹ́ kí n fún àwọn èèyàn láàyè. Ẹ jẹ́ ẹ̀dákadókè lọ́nà tá bá ti dé, àwọn èèyàn máa wá pè wọlé ní rabaji gan, ní sùkúnkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀ ní tọ̀tọ̀ rí, ní fúrigidi fìín, torí bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe wà yìí gan, ó ṣe rí ẹ̀yà lórí rẹ̀ mọ́ lórí rẹ̀ sọ pé mo ti dájọ́ wedding ọkà yẹ pé fún mi láyọ̀ ọ̀sán ò ní gbà.
Àwọn ò ní gbà o, ọ̀gá mi nìyẹn.
Kì í ṣe pé kò ní gbà bẹ́ẹ̀, kò kàn ní fẹ́ kí n dájọ́ wedding sọ́la. Èmi sì ni mo ti mọ́jọ́ wedding, mo ti mú gbogbo.
Láì sọ fún mi, láì sọ fún mi.
Pé ẹlẹ́dàá yín ń gbọ́.
Ah, ó dáa.
Ẹ jẹ́ dókè láwọn ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ìbò ojúmọ́ ti wọ́n kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòyè, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà, adé àrè, ìtàn ìṣẹ̀ǹbáyé ọdún olódún. This massive, intriguing rituals and sacrifice, drama, eulogy, reverence, àwọn ọjọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Àkókò rèé fún yín láti máa ṣe kínni, láti máa pè wọlé. Ẹ wá jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Bẹ́ẹ̀ bá ti ń pè wọlé, ẹ rí dájú pé a ṣe pápápá. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátápátá. Ẹ bẹ́ẹ̀ sì rèé, kẹ́ ẹ tún rí dájú wípé ìbéèrè tẹ́ béèrè ní ṣókí. Bí má sì béèrè ìbéèrè lọ́wọ́ yín, kẹ́yìn náà ṣe kínni, kẹ́ ẹ dáhùn. Ẹ sì dájú pé ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fọ́tà yín, ẹ gbà kan fún ìdílé yín. Nọ́mbà tẹ́ ẹ máa pè sí ní ń bẹ lójú ìwòran yín òun. Nígbà tí èmi àti Miss Tourism tí a máa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ kó tó di káwọn èèyàn mọ̀ pé wọlé. Àwọn èèyàn kan tiẹ̀ tí ń pè tẹ́lẹ̀ náà ká tó bẹ̀rẹ̀. Ẹ dákun, Miss Tourism.
Yes, sir.
Ẹ mi ò fẹ́ pè ní Adépéjúmọ́ báyìí, Miss Tourism mo fẹ́ máa pè yín. Ẹ bá a bá wò dáadáa nínú ìrìn àjò aṣaralóge àbí arìnrìn oge, irú àwọn ẹ̀gbin wo lẹ́yìn rò pọ̀ wà ń bẹ̀?
Ẹ ṣé olóòtú. Ẹ̀gbin tó wà ń bẹ̀ ó pọ̀ díẹ̀. Ẹ̀yẹn fún ẹni tí ò bá gbọ́n, tí ò dẹ̀ jáfáfá. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi ìdojúkọ ló máa ń wà. Bí fún àpẹẹrẹ, ìgbà tèmi jẹ́ iléèwé ni mo ṣì wà. Iléèwé wa dẹ̀ lílé yìí, kò sí rádaràdá, wọn ò fààyè gba ìmẹ́lẹ́ ní ọ̀dọ̀ títí wa. So mo gbọ́dọ̀ lọ síléèwé, kí n tún máa lọ sí òde fún iṣẹ́ Mr. Bóyá ní program tí mo fẹ́ lọ tàbí mo ní nǹkan tí mo gbé kalẹ̀ fún àwọn ọ̀dọ́, mo gbọ́dọ̀ lọ sí yẹn náà, mo dẹ̀ tún gbọ́dọ̀ lọ sí school. So ìyẹn àkọ́kọ́. Àti lè pa méjèèjì pọ̀ nígbà míì ó máa ń le díẹ̀, because ìgbà míì a máa ní test.
Wọ́n dẹ̀ tún pè mí fún program kan níta, màá fẹ́ ṣe test, màá fẹ́ lọ sí ti títa.
Ẹ mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé pè yìí.
Okay.
Hello. Ah, orí bété.
Ó ti já.
Ẹnìṣó ńlẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọkùnrin máa ń wá from every angle.
Ìyún gan mo fẹ́ gbọ́, mo ń bọ̀, ìyún mo fẹ́ gbọ́. Hello. Ẹ a ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti pè, ẹ rí dájú pé ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá. Ẹ ṣọwọ́ yá o, ṣọwọ́ yá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bo? Yes sir. Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Fún àṣà Yorùbá àti ẹwà Yorùbá tí ń gbé yọ. Ẹrù ní àwọn ọjà lásán tó sì wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Ó lágara púpọ̀, àwọn náà fakọ sí.
Ọlọ́run sì ṣe wà lọ́kọ̀ gidi.
Àmì o, àmì o.
Ojúlẹ̀ dáadáa tí wọ́n sì yàn o.
Àmì o. Ẹ ńbọ lẹ ti ń pè, ńbọ ẹ ti ń pè wá?
Pè láti Kánjí.
Láti Kánjí. Ọ̀dà, ẹ̀yin náà ẹ gbàdúrà kan fúnra yín, kẹ́ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín.
Bí ti báwo?
Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín.
Wọ́n pé ìdílé mi ò ní àtijọ́ ilé.
Àmì, àmì o.
Ọ̀tá mi ò ní ní ìsinmi títí tó fi gbogbo pé ká sí ẹ báwọn ọ̀tá.
Ah ah. Èèyàn náà mo pè yín, ẹ kó mi ẹ̀ máa lọ jà. Ẹ ṣe é mú nọ́mbà láti nọ́mbà 1 dé nọ́mbà 10.
Òkè ọdọ ẹgbẹ́ mú nọ́mbà 10.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá òun mo béèrè lọ́sẹ̀ tó kọjá. Àlọ́ o. Ìyàwó bàbá mi kan láéláé, ìyàwó bàbá mi kan láéláé, bó bá lóyún sílé àbí sóko, bó bá lóyún sóko àbí sílé, kí ni o?
Ọba lóyún sílé àti sóko.
Bó bá lóyún sóko yóò bí ilé, kí ni o?
Yóò fi sílé.
Ẹ kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣe bẹ́ẹ̀ bàbá, kìí ṣe bẹ́ẹ̀. Ẹ bí ẹgbẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán wa àti ayélujára wa, ìtumọ̀ àlọ́hùn òun ni ọkọ̀ akérò redò rere mídò. Ọkọ̀ akérò, ṣé wọ́n pé bọ́kọ̀ akérò bọ́bá akérò ní àhín yóò lóyún, ó ti lóyún nù, yóò lọ já sí ibòmíì, bọ́bá tó kérò ń bòmíì náà. Ẹ tún gbọ́ mi tí ẹ tún máa dáhùn lórí Instagram wa. Hello, hello, ṣọwọ́ ń yá o. Ah, òrèbètè, òrèbètè. Eléyìí tẹ́ ẹ máa dáhùn lórí Instagram wa, yín tún sọ fún yín ní ìsìn. Ẹ jẹ́ ń gbé pè yín ná. Hello, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá o. Ẹ ń tẹ́ máa dáhùn lórí móhùnmáwòrán yìí, lórí ayélujára wa yìí, Instagram rèé. Àlọ́ náà ni, àlọ́ ló tún bá dé. Àlọ́ o, àlọ́. Àní kó wálé, ó wálé. Àní ó wálé, ó wálé. Àní ó dáwọ́ ẹbí òkú ìyá ẹ̀, ó ní ìyá ó níyàwó òun ni. Ẹ dákun, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ máa gbọ́ àlọ́ o, àlọ́. Àní kó wálé, ó wálé. Àní ó wálé, ó wálé. Àwa ní ó dáwọ́ ẹbí òkú ìyá ẹ̀, ó níyàwó òun ni. Kí ni o? Ẹ jẹ́ ń gbé pè yìí. Hello, hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Hello, ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá. Bẹ́ẹ̀ bá ti yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, etí ègbéjì o. Ṣọ́wọ́ ń yá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bo? Ìyún rè, ìyún rè. Miss Tourism.
Yes, sir.
Ibi tí mo wà gangan gan, ẹ mọ ibi tí mo wà o.
Bẹ́ẹ̀ni.
Mo èkó bẹ́ẹ̀ o. Hello, hello, ṣọ́wọ́ ń yá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bo? Kí ló kọ yín o? Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín. Àmì o. Àmì o, àmì o. Ọ̀dà èèyàn náà ní ẹ béèrè béèrè lọ́wọ́ Miss Tourism tí mo gbé wá lónìí.
Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ pé ọkùnrin ni.
Ọlá Ọmọ ìlú wo ni yín?
Ọmọ ìlú Èjìgbò ni mí o.
Ọmọ ìlú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun ni á.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà, ẹ mú béèrè. Ah, ẹ wò, ẹ dákun, àkókò yẹn ti lọ. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ rárá rárá. Ìpè ẹyọ kan náà ló sì kù tí wọ́n gbà sí. Lẹ́yìn ìpè ẹyọ kan, wọn gbà míì mọ́, àkókò ti lọ. Hello, hello, ṣọwọ́ ń yá o. Hello, ṣọwọ́ ń yá o. Tá là ń bá sọ̀rọ̀ láti bo? Ṣọwọ́ ń yá o. Ah, orí bákan, orí bákan. Ẹ Miss Tourism, ẹ tètè sọ èyí hùn.
Yes, sir.
Àwọn bí ọkùnrin pọ̀ mọ́.
Àwọn brothers.
Àwọn brothers.
Ẹ mọ̀ tí gẹ́gẹ́ bí ipò yẹn, ó ṣe pàtàkì kí á gbé àwọn àkànṣe iṣẹ́ kan kalẹ̀ bí project, pet project la máa ń pè, tó yẹ pé a máa fi ní ipa ní ìpínlẹ̀ wa. So tá a bá ti ń ṣe yẹn, ẹ mọ̀, a lè dá ṣe, a máa nílò láti lọ fáwọn olùgbọ̀wọ́, àwọn sponsors, àwọn onígbọ̀wọ́. So ipa bẹ́ẹ̀, téèyàn ò bá dúró dáadáa,
Alága.
wàhálà máa ṣe.
Ẹ bá dágbére fáwọn aráalé.
Ẹ alẹ́ àbí. Ẹ ṣeun tẹ̀lé darapọ̀ mọ́ wa fún ọ̀rọ̀ ní orí ètò lónìí. Ẹ ṣeun púpọ̀. Mo dúpẹ́ fáwọn tó ti pè wọlé tí wọ́n béèrè àwọn ìbéèrè. Ẹ ṣeun. Orúkọ mi kò yí padà, Adégbìtẹ́ Adépéjú náà ni.
Ẹ fi Miss Tourism sí.
Miss Tourism Ọ̀ṣun 2017.
Ọ̀dà ẹ̀jẹ̀ títí àjẹ́ tí bọ̀dá àjọ máa pàdé. Má gbàgbé ìbéèrè wa lórí ojú òpó Instagram wa, òun náà ni àlọ́ tí mo béèrè lẹ́ẹ̀kan. Àlọ́ àlọ́, àní kó wálé ó wálé, àní kó wálé ó wálé, àní kó dáwọ́ òkú ìyá ẹ̀, ó níyàwó òun ní kí ni o. Ẹ lọ dáwọ́ ẹ̀ lójú òpó Instagram. Ẹ títí ọjọ́ 8, lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, òjò pátápátá pátá fúwé kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu, ó jẹ́ ẹran kátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bí mi sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Ó mà yùn mí, kí ló yùn mú ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá títí ọjọ́ 8 náà. Ẹgbẹ́ polówó ọjà wa o. Ìpolówó ọjà ní kíni òun ni Miss Tourism Ọ̀ṣun. Títí ọjọ́ 8, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagunlabi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá.